Lóde ṣòde òde ure. Àwa mi la bolóde ṣòde. Àwa mi la bolóde ṣòde òde ure.
Ó ti yá o.
Òde ure.
Ó mà yá o.
Òde ure.
Àló ti yá o.
Òde ure.
Báwo lákàyà Jíbọ́rọ̀ Àmínú mo tún dé. Èmi ti wà ní Dublin ní Ireland. Èmi ń bẹ níwájú léèyàn pàtàkì, mò ń bẹ níwájú léèyàn yìí, èmi ń bẹ níwájú léèyàn ńlá. Ẹ̀wẹ̀sọ́ ẹ̀wẹ̀sọ́ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ Àrólé Emmanuel Adégbóyèga Arówólò, ọmọ wọn ní Kẹ́nẹ́ Erékè níbi owó gbé so. Alóhùn tóyìnbó nílé ojíire lónìí o. Bó bá wẹ mọ́kọ́ jíire lẹ́kọ̀ọ́ lé, bí wọ́n bá ti jíire Arówólò àrẹ̀mọ wọn. Àbùṣebùṣe okú ọdún ẹ̀ní, okú ìyèdún, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ́ẹ̀mí. Wò ó, ọmọ Ìjẹ̀bú ọmọ èrè nìwà èmi kí mo rárá mi wá. Àwọn ọmọ rẹ Bọ́bágúnwà Olúfẹ́mi, olórí àwọn ọ̀dọ́ ní Ìkéné, the present head of the youth. Olúwatóbi lọ́ba ọmọ Arówólò náà gbẹ̀yìn. Dr. Oyinkanṣọ́lá Valentina ọmọ Arówólò náà fòun ránṣẹ́. Sista Tìmílẹ́yìn ọmọ Arówólò wọ́n ní kí ọ. Victor ọmọ Arówólò wọ́n ṣe ọ́ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni ẹnjìnìà Tèmilolúwa náà gbẹ̀yìn. Wọ́n ní wá kí bàbá àwọn pàtàkì. Wọ́n ní wá kí dígí ọmọ. Wọ́n ní kí wá kálá fẹ̀yìntì ọmọ. Wọ́n ní bàbá ni, wọ́n ní ọkọ ni, wọ́n léèyàn ni. Wọ́n ní bàbá tó wu ni, bàbá tó powó, bàbá tó rúkọ rẹ̀ ń wúyàn. Lẹ́ Àròlé Emmanuel Adégbóyèga ọmọ Arówólò, ìwọ lọmọ Ìjẹ̀bú alárẹ̀. Wọ́n ní tó bá wù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní, tó bá wù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní, tó bá wù Jẹ̀bú àfi ẹni rẹ̀ tó kù kan sọdún alágẹmọ. Ẹ̀yin ọlọmọ alágẹmọ àbíjọ́ ògùn ni. Wọ́n ní balọ́mọ eégún wọ igbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọmọ afíjú Ìjẹ̀bú tí pọkọ rẹ̀ lápẹ̀nà. Ẹ̀yin lọmọ adúrúmọdé, ẹ̀yin lọmọ adúrúmọ́sùpàdìyẹ jẹ, ẹ̀yin lọmọ aládìyẹ ògògò mọ̀gà. Ọmọ aládìyẹ kúrú ó fò lóòlé, ara ò bá rokùn, ara ò bá radìyẹ. Ẹ̀yin lọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́ yọ̀ mọ́ ń ti ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ò mọ bẹ́ẹ̀ sè, pupa tọmọ bẹ́ẹ̀ sè òkùnkùn sílé. Ọmọ mọ̀rẹ́ yẹ ẹ̀wọ̀n Morocco, Morocco tán ẹyẹ sì ti lọ. Ọmọ mo níṣu léhùn ò lọ́bẹ̀, ọbẹ̀ tí ń bẹ nílé yìí ò mọ̀lé bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọ́mọ onígbò mádèmádé, ọmọ onígbò máwọ̀ máwọ̀, ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀bẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ dẹni ẹbọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú rèé, ọmọ èrè nìwà, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, ọmọ olówó kúkúṣì tó gbòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. Ìran Ìjẹ̀bú ní náwó dọ́là kóyìnbó tó dé, òyìnbó ló dé lówó ọ̀n bá pọ̀ sí. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́yìnkùnlé àpèwúre. Òòṣà òkè jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, ìtàn Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ọ̀tún Ìjẹ̀bú owó, iwájú Ìjẹ̀bú owó, ẹ̀yìn Ìjẹ̀bú owó, òsì Ìjẹ̀bú owó, dúdú àti pupa Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú ńlẹ̀, ọmọ èrè nìwà. Àròlé o, àròlé Arówólò, mo kí ọ lónìí, wọ́n tún kí ọ lẹ́ẹ̀mí kó tó wá dẹ̀mí ọ̀hún. Wò ó, dídán laṣọ áyán, ó dandan lẹ́ni, funfun laṣọ lékelèké, ò ní pọ́n, ò ní bàjẹ́. Ọjọ́jọ́ o bá ti fẹ́ náwó inú alágbálúgbú owó ló mọ̀ tọwọ́ bọ̀ tó ti mọ̀ náwó. Gbogbo tó o ní tẹ́lẹ̀dùwà fún ọ, àtọmọ àtaya àti dúkìá, gbogbo tó o ní kò ní parẹ́ mọ́ ọ lójú. Ẹ̀mí rẹ̀ ó gùn o, ó pẹ́ bí àwọn ará iwájú. Mo kí ọ, àṣeyí ṣàmọ́dún o.